Bó o láṣẹ ròyìn ológun láì mú payà bá ọmọ ojú àti ṣe ròyìn ológun láì gbìn bẹ̀rù sọ́kàn òtún aláìmọ̀kan. Jìgan pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ ṣígun wọ ìlú Kéètọ́. Lẹ́yìn tán balẹ̀ bọ̀nà jẹ́, wọ́n pa Àrẹ̀mọ Oníkéètọ́ níwájú òun àti àwọn olórí rẹ̀ láàfin. Ní kété tí Jìgan nawọ́ idà sókè láti pa Oníkéètọ́ fúnra rẹ̀, fẹ́ù ni Ògúndìjì rí ọwọ́ rẹ̀ bọ́ pẹ̀lú dà rẹ̀. Jìgan ṣubú pẹ̀lú ìkérora. Ah! Ògúndìjì jìnnìjìnnì já babaláyà kọ́mọ́ dákú. Kò sí bá ṣe ròyìn Ògúndìjì láì fi dà á lẹ̀ gàràrà. Nítorí Ògúndìjì lológun, Ògúndìjì lolóògùn, jagunjagun tó tó fi ṣẹ́ ogun rán, ìdágìrì tí ń dámọ̀ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, sàngèrè làgèrè ọ̀làgèrè kàkàkà, jagunjagun kan tí ẹgbẹgbẹ̀rún ọmọ ogun ń pé bọ. Gbọ́tìjà ọmọlágbà yìí, ará òjì wọn ọmọ ajíbági oko wíjọ́. Gbọ́tìjà ń kọrí sílé ẹ̀kọ́ ológun Ògúndìjì nígbà tí igi òṣè dínà rẹ̀. Ó pe igi náà ní orúkọ tí ń jẹ́ igi òṣè náà ró padà. Gbọ́tìjà tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ títí ó fi dé sílé ẹ̀kọ́ ológun níbi tí Dìtẹ̀mọ́lá àti Mọ́yalé ti ń ṣètò ìgbaniwọlé fún àwọn tó fẹ́ wá kọ́ṣẹ́ ogun. Wẹ̀yìnwò láti ìlú Alájé pẹ̀lú Gbọ́tìjà wà lára àwọn tó kọ́kọ́ yege wọlé ológun. Mọ́yalé mú Àlàbí jáde lórí ìlà. Ó pe gírè kọ́ńdú kò yẹ̀ wò. Ó bá ọ̀bẹ lábẹ́ aṣọ Àlàbí. Báyìí ló kojú ìjà sí àwọn gírè kọ́ńdú yìí láì fọ̀rọ̀gùn. Mọ́yalé mú Àlàbí balẹ̀. Èyí mú ìpayà bá àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ogun ìyókù. Lẹ́yìn èyí, Ògúndìjì kí àwọn ọmọ ogun tó yege ètò ìgbaniwọlé sílé ológun. Bẹ́ẹ̀ ni àkọ́ṣe ẹ̀kọ́ṣẹ́ náà bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Àwọn gírè kọ́ńdú ọba Alárẹ̀ká ya wọnú oko lọ́tà ẹ̀fọ̀n níbi tí Mọ́dẹdé àbúrò Alárẹ̀ká tẹ̀dó sí. Wọ́n ṣe àwọn tí wọ́n bá níbẹ̀ ní jàǹbá. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi yìí, Mọ́dẹdé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ gbéná wojú ọba Alárẹ̀ká. Àwọn méjèèjì sì jọ lérí ogun síra wọn. Lẹ́yìn náà ni Mọ́dẹdé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ bá tiwọn lọ. Ọba Alárìnká mú ẹjọ́ Mọ́dẹdé tó Ògúndìjì létí. Ògúndìjì sì ní pé òun ràn án lọ́wọ́ láti ṣẹ́gun Mọ́dẹdé. Báyìí ni Ògúndìjì ṣí àwọn ọmọ ogun rẹ̀ lẹ̀ láti ṣígun wọ Ọ̀tà Ẹ̀fọ̀n níbi tí ọmọ ọba Mọ́dẹdé tẹ̀dó sí. Ọmọ ọba Mọ́dẹdé náà síwájú ikọ̀ ọmọ ogun rẹ̀ láti kojú ọmọ ogun Ògúndìjì. Báyìí ni igba irú fọ́pọ̀ mọ́tọ́ṣẹ́ lọ́jọ́ tá à ń wí. Ikọ̀ ogun méjèèjì jọ lọ́kìtì pé débi tó lápẹẹrẹ. Bí ìró ogun ṣe ń lọ kìtìkìtì lọ́wọ́ láàrin ikọ̀ méjèèjì, Dìtẹ̀mọ́lá, Mọ́yalé pẹ̀lú ìkẹta wọn tó yẹ kó síwájú ikọ̀ ọmọ ogun Ògúndìjì ń sunsun jẹ lọ́wọ́ nínú igbó pẹ̀lú ìgbàgbọ́ pé ogun Mọ́dẹdé kì í ṣogun gidi, láì mọ̀ pé odò tá a bá fojú rí ní gbé ní lọ. Látàrí ìgbésẹ̀ àìbìkítà wọn, àwọn ọmọ ogun Ògúndìjì ń fìdí rẹmi lọ́wọ́ lọ́wọ́ ikọ̀ ọmọ ogun Mọ́dẹdé. Ògúndìjì ń bẹ lágbàlá rẹ̀ pẹ̀lú gbógun mi ọ̀kan gbòógì lára àwọn jagunjagun rẹ̀ nígbà tí Màjàlá ṣòfófó fún Ògúndìjì pé àwọn ọmọ ogun rẹ̀ ti ń fìdí rẹmi. Báyìí ni Ògúndìjì rán ẹbọra tí ń jẹ́ Agẹmọ lọ ṣẹ́gun Mọ́dẹdé pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ lójú ogun. Agẹmọ ṣe bí Ògúndìjì ṣe fẹ́. Ọmọọba Mọ́dẹdé pẹ̀lú gbogbo ọmọ ogun rẹ̀ rí kúre lọ́wọ́ Agẹmọ. Ògúndìjì fìyà jẹ àwọn ọmọ ogun tó hùwà ìbìkítà yìí, ó sé wọn mọ́ túbú láìsí oúnjẹ àti omi. Nígbà tó di ọwọ́ alẹ́, Gbọ́tìjà ṣe àfisùn látàrí àìtó oúnjẹ tí ìròyìn ogun kì í tán. Ìyún ọmọ Ògúndìjì fi ránṣẹ́ sí àwọn ọmọ ogun. Àfisùn yìí kó yà jẹ Gbọ́tìjà láti ọwọ́ ìròyìn ogun kì í tán, torí kò sí ọmọ ogun tó gbéná wojú rẹ̀ rí. Àmọ́ kàkà kí Gbọ́tìjà túbá, ó túbọ̀ ń ṣe àfisùn náà ni. Èyí mú ìròyìn ogun kì í tán bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn Gbọ́tìjà torí ó rí pé ọmọkùnrin náà nígboyà. Ìròyìn ogun kì í tán ránṣẹ́ pé Gbọ́tìjà, ó pàrọwà fún un, ó ṣàlàyé ìdí àìtó oúnjẹ wọn. Ó bẹ Gbọ́tìjà kó bóun dọ̀rẹ́. Gbọ́tìjà gbọ́ sí lẹ́nu. Nílùú Alájí, Àgbẹ̀lọba pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Láyẹ̀wò kó èrè oko lọ sílé Ajítòní, ọmọbìnrin tó wu Àgbẹ̀lọba láti fi ṣaya. Ìyá Ajítòní yẹ́ wọn sí, àmọ́ Ajítòní ò nífẹ̀ẹ́ Àgbẹ̀lọba pínpín torí Wẹ̀yìnwò tí ń kọ́ṣẹ́ ogun lọ́dọ̀ Ògúndìjì ni olólùfẹ́ rẹ̀. Ajítòní kan Àgbẹ̀lọba àti Láyẹ̀wò lábùkù, ó sọ̀rọ̀ kùgbákùngbé sí wọn. Láyẹ̀wò pẹ̀lú Àgbẹ̀lọba sì bínú kúrò lọ́dọ̀ rẹ̀. Erin Fúntọ́ láya Ògúndìjì. Arábìnrin náà ń bẹ ọkọ rẹ̀ pé kó foríjì àwọn ọmọ ogun tó tì mọ́ túbú. Ó ń ṣèyí lọ́wọ́ ní àmì ara sọ Ògúndìjì. Ó pòórá sínú túbú tó ti àwọn ọmọ ogun náà mọ́. Níbẹ̀ ló ti bá Wẹ̀yìnwò tí ń fún wọn lóúnjẹ. Inú bí Ògúndìjì, ó tú àwọn ọmọ ogun tó tì mọ́ túbú sílẹ̀, ó sì nìkan dáná sun Wẹ̀yìnwò lóòyẹ̀. Báyìí ni Wẹ̀yìnwò kúkú àbáàdì, tí Ògúndìjì sì fi àjókù rẹ̀ ránṣẹ́ sí ìlú Alájẹ tí wọ́n ti rán wá kọ́ṣẹ́ ogun. Ajítòní rí òkú àfẹ́sọ́nà rẹ̀ ní gbàgede ìlú wọn níbi tí èrò ti péjọ bíbà tí wọ́n ń wò. Ìbànújẹ́ bá ọmọbìnrin náà. Àgbẹ̀lọba pẹ̀lú Làyẹ̀wò pẹ̀gàn rẹ̀ bí ti ń sunkún. Nígbà òyá, Dálímọ̀ mú Ajítòní wọlé òòṣà Ẹlẹ́gìrì lọ. Ó ní kó béèrè ohunkóhun tó bá ń fẹ́ lọ́wọ́ òòṣà náà. Báyìí ni Ajítòní bẹ̀ àwọn òòṣà Ẹlẹ́gìrì pé kí wọ́n bóun gbẹ̀san ikú Wẹ̀yìnwò lára Ògúndìjì. Ògúndìjì jáde kúrò nílé. Eréfúntọ́ aya rẹ̀ rìn sásìkò nígbà tí ìròyìn ogun kì í tán pẹ̀lú Gbọ́tìjà ń pàkúrọ̀sọ lọ́wọ́ níwájú àgbàlá Ògúndìjì. Gbọ́tìjà kí Eréfúntọ́, ó dá lóhùn, ó fàjúrò kókó wọlé. Ìròyìn ogun kì í tán sátẹ̀lé ìyá rẹ̀ lẹ́yìn. Ìyá rẹ̀ sì bá wí lórí ìdọ́rẹ̀ rẹ̀ pẹ̀lú Gbọ́tìjà. Ní kété tí ọmọ náà jáde padà lọ bá Gbọ́tìjà, àwọn òṣè ẹlẹ́gìrì yá náà bọ́n bo Eréfúntọ́. Arábìnrin náà ta á tu. Ọwọ́ kẹta ìbọn tí àwọn ẹlẹ́gìrì náà sí Eréfúntọ́ ní Gbọ́tìjà ti dá wọn lọ́wọ́ kọ́. Ó pàṣẹ fún igi gẹdú tí wọ́n fi rọ ìbọn wọ́ wọn pé kí ó paradà. Gbọ́tìjà súnmọ́ wọn. Báyìí ni àwọn ẹlẹ́gìrì pòórá. Ògúndìjì gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, ó rán Gbógunmi lọ sí ìlú Alájẹ tí wọ́n ti rán àwọn òṣè ẹlẹ́gìrì wá láti lọ pabẹ̀rún. Gbógunmi múra ogun lọ́wọ́ ní aya rẹ̀ Mòrónmú Pẹ̀lú àbúrò rẹ̀ wọlé tọ̀ wá. Àwọn arábìnrin pé àkíyèsí Gbógunmi sí pé ọmọ ìlú Alájé ni ìyá ìyàwó rẹ̀ Mòrónmúbọ̀. Èyí dí Gbógunmi lọ́wọ́ láti tẹ̀lé àṣẹ Ògúndìjì. Látàrí èyí, Ògúndìjì bínú sí Gbógunmi. Bí Gbógunmi ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí tó, kò gbọ́ o. Gbógunmi padà síyẹ̀wò rẹ̀. Aya rẹ̀ Mòrónmúbọ̀ sì gbà níyànjú láti fi Ògúndìjì sílẹ̀. Àmọ́ ohun tó ṣòro ṣe gbáà ni èyí jẹ́ fún Gbógunmi. Nígbà kejì, Gbógunmi tún lọ sí àgbàlá Ògúndìjì láti bẹ̀. Kódà ó rán eré fún tọ́sí, àmọ́ pàbó ló já sí o. Lágbàlá yìí ni Gbógunmi ti pàdé Gbọ́tìjà. Gbógunmi lu Gbọ́tìjà lọ́gọ̀ọ́ ẹnu látàrí bó ṣe gba erin fún tọ́kalẹ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́gìrì. Ó sì lóun ọ̀tún èrò lágbára pé kí ó yọjú sí òun. Lẹ́yìn èyí, àárẹ̀ àwọn onífá tí ń bọrí fún Ògúndìjì. Ayẹyẹ ìpéjọ láti yẹ Ògúndìjì sí ti tẹ̀lé ètò ìbọrí. Àtijọ́ àtìlù ni àwọn ará ìlú kéréje kéréje fi wá yẹ Ògúndìjì sí o. Àwọn ọmọ ogun gùn lé ìdíje ẹni lè ju ọkọ̀ jùlọ. Gbọ́tìjà sì jáwé olúborí. Báyìí ni àwọn èrò yẹ sí. Kódà ìròyìn ogun kìí tán ọmọ Ògúndìjì lu Gbọ́tìjà lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní lẹ́yìn bàbá òun Ògúndìjì, kò tíì sí ẹni tó borí nínú ìdíje ọkọ̀ jíjù látìgbà tán ti dálé ológun náà sílẹ̀. Àmọ́ gbogbo èyí ò dùn mọ́ Ògúndìjì nínú o. Látìgbà náà ló ti ń rí Gbọ́tìjà gẹ́gẹ́ bí ewu lákàtà rẹ̀. Gbọ́tìjà bẹ Gbógunmi wò gẹ́gẹ́ bí ó ti wí fún un. Ní àyín ni Gbọ́tìjà ti sọ ìtàn ayé rẹ̀ fún Gbógunmi pẹ̀lú ikú tó pa bàbá rẹ̀ lágbà yìí. Ó sọ bí gbogbo ará òjì wọn ṣe mọ orúkọ tí gbogbo igi oko ń jẹ́. Lẹ́yìn náà ni Gbógunmi ní òun ọ̀rọ̀ Gbọ́tìjà lágbára. Ó ní òun ó fún ní oògùn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọjọ́ Ogun Bá Le. Ògúndìjì ń dó ramúramù ní bùbá rẹ̀. Bí Gbọ́tìjà ṣe gúnlẹ̀ síwájú rẹ̀, Ògúndìjì sọ fún Gbọ́tìjà pé yóò la ìdánwò mẹ́ta kọjá kó tó lè yege bọ́ sípele kejì àwọn jagunjagun. Ìdánwò àkọ́kọ́ sì ni pé Gbọ́tìjà yóò dojú ìjà kọ Gbógunmi ní gbàgede ìjà Ògúndìjì. Ọ̀rọ̀ yìí dẹ́rù bà Gbọ́tìjà. Ó tọ̀ amòye lọ fún ìmọ̀ràn. Amòye sọ fún Gbọ́tìjà bí Gbógunmi ṣe lágbára tó. Ó jẹ́ kí Gbọ́tìjà mọ̀ pé Gbógunmi ò ṣẹran rírọ̀. Ó gbà níyànjú pé kí ó máa retí ìṣẹ́gun láì ro ara rẹ̀ pin. Lẹ́yìn náà, a rí Gbógunmi pẹ̀lú aya rẹ̀ Mòrónmúbọ̀ tí wọ́n jọ ń kẹ́dùn bí Gbọ́tìjà yóò ṣe rí kúre lọ́wọ́ Gbógunmi látàrí ìwà ìkà Ògúndìjì. Gbógunmi wòye pé bó o ní kú ẹni tí òun mú gẹ́gẹ́ bí ọmọ yóò ṣe tọ́wọ́ òun wá. Ọjọ́ tá à ń wí dé, Gbógunmi pẹ̀lú Gbọ́tìjà dojú ìjà kọra wọn. Bí àwọn méjèèjì ṣe jọ ń ta kàngbọ̀n, ṣe ló dàbí ìgbà tí Gbógunmi ṣeré ọwọ́ ni, torí ipa Gbọ́tìjà ò ká rárá. Lẹ́yìn tí Ògúndìjì fàṣẹ lé pé kí Gbógunmi pa Gbọ́tìjà, ọwọ́ abẹ tí Gbógunmi náà ní Gbọ́tìjà dá padà fi gún níkùn. Báyìí ni Gbọ́tìjà borí Gbógunmi. Èyí mú ìyàlẹ́nu bá gbogbo àwọn tó ń wò ìran ìjà náà. Ìdánwò ẹlẹ́ẹ̀kejì tí Ògúndìjì fún Gbọ́tìjà ni pé yóò wà nínú àgọ́ fún ọjọ́ 7 gbáko láì jẹ láì mu. Èyí kó ìrẹ̀wẹ̀sì bá ọkàn Gbọ́tìjà torí pé ó mọ̀ pé ète bí Ògúndìjì ṣe fẹ́ pa òun ní í ṣe. Àmọ́ ìròyìn ogun kì í tán gba Gbọ́tìjà ní ìyànjú pé kó ṣọkun akin. Lẹ́yìn ọjọ́ kẹta nínú àgọ́, ìròyìn ogun kì í tán wọnú ìyẹ̀wù tí àgọ́ tí Ògúndìjì gbó Gbọ́tìjà sí wà. Ó ké pe Gbọ́tìjà. Gbọ́tìjà sì dá a lóhùn pé lákọ ni òun wà bí ìbọn. Ògúndìjì gbọ́ èyí, inú bí, ó pàṣẹ pé kí àwọn ọmọ ogun rẹ̀ ju àgàn náà sínú odò. Àmọ́ Gbọ́tìjà mọ orúkọ tí igi tí wọ́n fi gbé àgọ́ náà ń jẹ́, ó sì gbára rẹ̀ là lábẹ́ omi. Ó padà dé, àwọn ọmọ ogun sì ń kan sára sí i, wọ́n ń kin mẹ́sàn-án mẹ́wàá. Kódà olólùfẹ́ rẹ̀ ìròyìn ogun kì í tán dìmọ̀ pẹ́kì. Abọ̀dé Gbọ́tìjà kó ìdààmú ọkàn àti inú bíbí bá Ògúndìjì. Ìpele kẹta ìdánwò fún Gbọ́tìjà ni pé òun àti àwọn ọmọ ogun mẹ́ta péré yóò kógun ja ìlú Alájé. Gbọ́tìjà ṣígun wọlé náà lọ́jọ́ ọdún òrìṣà ajé, ó pa wọ́n run. Àmọ́ bí ti ń darí padà, Agẹmọ yọ sí i láti pa láì fọ̀rọ̀gùn. Pẹ̀lú ìrànlọ́wọ́ igi oko, ó borí Agẹmọ. Lẹ́yìn náà, Gbọ́tìjà ṣíbòjú lórí Agẹmọ. Ẹ̀wẹ̀, ìròyìn ogun kì í tán lórí níbẹ̀ tí ń jẹ àpòró látàrí ìpalára tí igi ogbó ṣe fún. Gbọ́tìjà kígbe, ó sọkún, ó gbé ìgbésẹ̀ láti dóòlà ẹ̀mí olólùfẹ́ rẹ̀. Báyìí ni ìròyìn ogun kì í tán ṣàlàyé bí òun ṣe jẹ́ ìránṣẹ́ ikú fún Ògúndìjì. Ó lóun kì í ṣe ọmọ bíbí inú Ògúndìjì rárá. Ó ní èrè ogun ni òun jẹ́ fún Ògúndìjì. Látàrí èyí ni Ògúndìjì fi ń darí ẹ̀mí òun bó bá ṣe wù ú. Ó ní ọmọ kan ṣoṣo tí Ògúndìjì bí ń bẹ lọ́dọ̀ Adélé Oyèníkẹ́. Ó ní Ẹrínfúntọ́ ìyàwó Ògúndìjì ò mọ̀ nípa èyí. Lẹ́yìn gbogbo àlàyé yìí, ìròyìn ogun kì í tán gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra o. Ìṣẹ̀lẹ̀ náà bà Gbọ́tìjà jẹ́ nínú gidi gan-an ni. Báyìí ni ó gbé òkú ìròyìn ogun kì í tán lọ sójúde Ògúndìjì. Ẹrínfúntọ́ ṣọ̀fọ̀ ọmọ rẹ̀. Ó bi Gbọ́tìjà ìdí tí ó fi pa. Gbọ́tìjà ṣàlàyé pé ọwọ́ Ògúndìjì ní ikú ìròyìn ogun kì í tán ti wá. Ó sọ gbogbo ohun tí ìròyìn ogun kì í tán sọ fún Ẹrínfúntọ́, pàápàá jùlọ nípa ọmọ tí Ògúndìjì fi sí ọ̀dọ̀ Adélé Oyèníkẹ́. Èyí kó ìbànújẹ́ bá ọkàn Ẹrínfúntọ́ torí Ògúndìjì ti fi ilé ọmọ arábìnrin náà jó ògùn lẹ́yìn tí àwọn méjèèjì jọ múlẹ̀ pé wọn ò ní já bímọ fúnra wọn. Ògúndìjì dé bá wọn lẹ́nu èyí. Ẹrínfúntọ́ bí pé yóò tọ́ ni. Ògúndìjì dá lóhùn pé ìgbà náà wà ń kọ́. Lẹ́yìn náà ni Ògúndìjì dojú ìjà kọ Gbọ́tìjà. Báyìí ni àwọn ọmọ ogun náà pín sígun méjì. Àwọn kan wà lẹ́yìn Ògúndìjì, bẹ́ẹ̀ làwọn kan wà lẹ́yìn Gbọ́tìjà. Ògúndìjì jẹ́ kí Gbọ́tìjà mọ̀ pé òun lòun kógun ja ìlú Ìwọ̀n tí bàbá Gbọ́tìjà fi kú lọ́dún lọ́hùn lọ́hùn. Ìròyìn tí Gbọ́tìjà gbọ́ ìbà lọ́kàn jẹ́ gidi gan ni. Báyìí ló mọ̀ pé ọwọ́ Ògúndìjì ni ikú bàbá òun ti wá. Àsìkò ti tó fún òun láti gbẹ̀san. Gbogbo gídígbọ̀nkú tó gbégbèsè àti dojúkọ Ògúndíjì ló dẹran ogun lẹ́sẹ̀kẹsẹ̀. Wọn ò tiẹ̀ lè fọwọ́ kàn. Àwọn tó kù ń bára wọn jà gidi gan ni láyìíká. Mọ̀yálé náà lulẹ̀ nínú ìlà ìlò yìí. Ògúndíjì kóyà jẹ Gbọ́tìjà lójú àmì. Lọ́gán tí Ògúndíjì fàdà rẹ̀ yọ láti yanjú Gbọ́tìjà, Eréfúntọ́ aya rẹ̀ wá látẹ̀yìnwá. Ó fi abẹfẹ́lẹ́ gún Ògúndíjì lẹ́yìn ọrùn. Ẹnu ìkérora ni Ògúndíjì wà ní Gbọ́tìjà ti fi idà gún un láyà. Báyìí ni Ògúndíjì wólẹ̀ lórí erékùn rẹ̀. Àmọ́ Gbọ́tìjà ò dẹ́kun láti máa fidà gún títí tí Ògúndíjì fi lulẹ̀. Ìtàn yìí parí síbi tí amòye ti ń túfọ̀ ikú Ògúndíjì fún jagunjagun mìíràn tó dé sí bùbá Ògúndíjì. Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.